And widow women. Ó set it up group. Ó set it up as a group. Arrogance ẹ̀ ó fi tú. She talk to them anyhow. She's rude to them. She call them name. Ó máa ń ṣe wọ́n bí ọmọlé ẹ̀. Group yẹn ti dàrú. Èmi ò mọ what is wrong with people. Ìmọ̀ kan tó ń ràn pẹ̀lú yín. Kẹ́ wá lọ, kẹ́ máa lọ máa bá ẹni tí ó ti ní ọkọ lẹ́ẹ̀márùn tó ṣe ó ti marry, kó wá kọ́ yín. Kí lẹ fẹ́ kọ́ lọ́dọ̀ ẹ̀mí? Ò understand. Àwọn orí èèyàn ò pé. Àwọn èèyàn máa sọ pé hẹ́n, ó ní experience. Experience ló ní toró ti divorce lẹ́ẹ̀mẹ́rin, so ó ní experience ni. Ó fẹ́ kọ́ yín bó ṣe divorce àbí àwọn tactics tó ń lò tí ò fi rí lé ọkọ kìíní gbé ọkọ kejì, ọkọ kẹta, ọkọ kẹrin. So why is she the right person that will tell you or solve your problem for you in your marriage, if not that you don't reason very well? Mo fi pé ayé ti da ayé ọ̀làjú, ọ̀làjú ti wà káàkiri tí ó yẹ kí everybody ti wise up ju bí gbogbo èèyàn ṣe máa ń ṣe ní Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So Nàìjíríà ṣe ẹ too sharp ni ẹ move from your behaviour kúrò ní level tẹ wà láti kọjá sókè ní 2024, torí mo mọ̀ pé Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà táwa wà ń bẹ̀ as far back as 10, 12 years ago, I can understand, but things are moving up everywhere in the whole world. Technology is evolving. Things are being done in a right way. People are like doing self developing themselves, doing research, going on Google, check stuff. Why will someone still relax pé ẹni tó ti marry lẹ́ẹ̀márùn-ún òun ló máa fún òun ní marriage advice? I can't still get it. And they will say yes, she's the one that has the best experience. She doesn't have any experience. Experience tó ní rádaràda ni. And she's a quack. They call them quack. If you are not certified on something, if you don't train for it and you are doing it by force, tó bá jẹ́ ìlú òyìnbó níbí báyìí, wọ́n ti arrest you. If it is here in America, they for don arrest am. Why are you brainwashing people? Why are you inciting men against your women? Why are you causing nuisance in the environment? You have no, you don't, you are, you don't, you are not an expert in that field. You don't have the knowledge, you don't have the understanding. Ó léèyàn kan wá, wọn bá ẹ sọ̀rọ̀ pé o fẹ́ gbá etí ẹ̀ torí pé ó ń sọ̀rọ̀ pẹ̀lú English. Òní kí ló tí ò sọ̀rọ̀ pẹ̀lú Yorùbá tọkọ ẹ̀ sọ̀rọ̀ nínú pé ọkọ ẹ̀ sọ̀rọ̀ ní Yorùbá, kí ló tí ò sọ̀rọ̀ ní Yorùbá? Ìjọ wo ní tí wọ́n gbé Nigerian man mi mọ̀ bóyá ẹ rí tó impregnate ìyàwó ẹ̀, tó fún ìyàwó ẹ̀ lóyún, tó fún màmá ìyàwó ẹ̀ lóyún, tó fún àbúrò ìyàwó ẹ̀ lóyún? Nigerian man ní UK. Madam ọlọ́kọ márùn kò rí yẹn gbé o, kò rí story yẹn gbé, kò lè gbérú àwọn story yẹn. But tó bá jẹ́ obìnrin ni wọ́n lọ sọ pim, ó ti gbé. She doesn't even want to know what happened. She doesn't want to find out about the scenario. All she will just do is to carry the news láti wá fi yẹ̀yẹ́ obìnrin, láti wá fi pull obìnrin down. That's what she always do, and she like to play victim. Ó ní wọ́n fẹ́ pull òun down ni. Who are you? Who the hell are you? Kí ló jẹ́? Ta ni ẹ́ tí wọ́n fẹ́ pull ẹ down? Kí ló ti achieve? Yes, how are you? Kí ló achieve tí wọ́n máa sọ pé wọ́n fẹ́ pull ẹ down? But ìgbà tí wọ́n bá ń go after Yinka TNT, tó ń go after Yorùbáwùyí, tó ń go after everybody, tó ń go after Tẹ́ni, ṣé Tẹ́ni ni tó ń kọrin wọn ò, ìwọ ò pull wọn down, ìwọ ń ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ á, nítorí pé òótọ́ tó ń sọ ó ní wọn fi like. Òótọ́ wo ló ń sọ? Which truth You saying? Truth wo ló ní lẹ́nu? Irọ́ ló ń pa, fallacy ló ń dish out. À ń sọ, à ń bọ̀, wàá máa ṣe àràbù, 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 wàá máa ṣe àràbù lórí péjì ẹ. Ó ní àwọn tó pẹ̀lú ọlọ́kọ márùn-ún pé ó ṣẹ̀ṣẹ̀ find out pé wọ́n ti divorce lẹ́ẹ̀mẹ́rẹ́ta. Onírọ́, ẹlẹ́nu irọ́, jáde kó gbé evidence síta. She said it that the person provoke her. Like I said, let her bring evidence. Ó lóun ṣe screenshot. Ṣó wa ní screenshot kárí ibi tí èèyàn ti provoke ẹ tó jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa bú ìyálé ẹ̀? Téèyàn bá tiẹ̀ provoke ẹ, ṣé ìyálé ẹ wàá máa sọ̀rọ̀ sí nígbà tí kì í jẹ́ pé ìyálé ẹ ló wá bá ẹ? Ilé olórogún, ilé ogun ni, ilé ọ̀tẹ̀ ni. Ẹ má tanra yín. It's a war zone. Polygamous home is a war zone. Ọgbà wèrè ni, bí àwọn kan ṣe máa ń type lórí péjì mi, wọ́n ní polygamous home pé ọgbà wèrè ni. Ẹ̀yin náà ti rí wèrè drama tí wọ́n ń ṣe, òun ni ọlọ́kọ márùn-ún ṣe yẹn. Let me tell you guys, there are some people, because they bully them, telling them, sọ àwọn ọ̀rọ̀ tó bá kì í ṣe pé kákàn nàyàn nìkan. Bullying is using words, terrible words, kó o máa sọ síyàn. Now, ìyálé ẹ̀, gbogbo èèyàn ti mọ orúkọ ìyálé ẹ̀, gbogbo èèyàn ti mọ status ìyálé ẹ̀ pé sickle cell, ó ní sickle cell, pé sickler ni. Gbogbo èèyàn ti mọ̀ náà pé ìyálé ẹ̀ sanra torí ó ní fat like pig. Gbogbo èèyàn ti mọ̀ pé ètè ìyálé ẹ̀ bóyá ó tóbi, ó tóbi ju ti tèmi lọ, torí ó lélẹ́tè mọ́mọ́ rí mọ́mọ́. Ó ní ọmọ ìyá arthritis, òun gangan arthritis. I'm gonna play other voicemail where she was saying it that because Aisha heard that they want to marry her, she quickly take him, kó sáré gbóyún láti bí ọmọ, kó ó ń wẹ ọmọ jọ. I'm still gonna bring those voicemail to show it, to play it for you guys to see. And you claim that you are responsible with all this bullying, body shaming your senior wife, and you come out shamelessly, shamelessly. After tó ti sọ pé wọ́n fabric, wọ́n fabric, àwọn wo ló advice ẹ̀ gan kó jáde kó wá sọ̀sọ́kùsọ? Àwọn wo ló advice ẹ̀ kó jáde kó wá sọ̀sọ́kùsọ? She has nothing to offer. Everybody now know her ìyálé, her status, her personality a little bit, not all. Because you are a troublesome, arrogant, wayward, paranoid, disobedient wife or woman or person, anyone tó bá fit in. That is who she is. Wàá jáde, wàá máa rojọ́. Ó ti lè rojọ́ jù. She talks too much. When you talk too much, you don't even know when you start to mess up, to embarrass yourself. When you talk too much. Ó nítorí pé ìyáálé òun ugly, ó ní low self esteem, kò lè dúró níbi tóun ti bá ti ń sọ̀rọ̀ gbogbo dáadáa. Ta ni? Oh my God, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin láyé yìí, àfi tí Ọlọ́run bá dáríjì yín, àfi tí Ọlọ́run bá dáríjì yín. Obìnrin tó fẹ́ ẹ, tó ti bá ẹ jìyà látàárọ̀ for how many years now, ó lọ gbé àdògán egungun ẹja, ó gbé wá sínú ilé kó máa tàta súfèé.
Kó máa tàpá sí ìyàwó ẹ̀. Bí àwọn ọkùnrin ṣe ó ṣe some àwọn ọkùnrin ó ṣe wà so irresponsible tó, bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ó lẹ̀ rí yẹn, sorry. Bí some men in that Africa, in that Nigeria, how bad they are, the kind of the person, their personality, that's what you're seeing. Ó jáde ní the other time, ìwọ tó bá ń kọ́lé ẹ, o ní mission, o hate ọkọ ẹ, o plan end ẹ ìgbà ọjọ́ ogbó ẹ, o plan ẹ pẹ̀lú ẹ, àwọn rádaràda, àwọn nǹkan tí ò make sense. So rádaràda tó ń ṣe kiri yìí nísìn, tí Aisha tó bá ní owó, kó má invest with all what she's doing. When you say that you will beat somebody, ó wá ní but one slap, ó ní kò bàjẹ́. You say you will beat someone. That's what she said. If not that she's a sickler, I will beat her because I don't want her to die. Kó má pa í lọ́wọ́ mi. But still, ìgbájú kan, ó ní kò wrong, kò bad tó bá trespass. Ta ló trespass nínú ọlọ́kọ márùn-ún àti Aisha ìyálé? Ẹ sọ fún mi, ta ló trespass? Ta ló ń trespass? That is how men are. That is how they can ridicule you as a woman. That is how they can embarrass you. That is how they can cause confusion for you. That is how they are. That is more reason as a woman you should have a better plan for yourself. Ẹ kọkùnrin náà ní ọkùnrin ní Áfíríkà ní o, torí ní Amẹ́ríkà ń bíbà níbi táwa wà ní òbòdó òyìnbó níbí, they no dey do like America, like fake Nigerian people. Anything wey they get, you cannot hide it o. It's for you and your wife o, or for you and your husband. If anything happen, the law will take its course. And let me tell you guys, most of them, of course, don't let me say all of them, pata pata, 100 100, but I know a higher percentage of them, good one, they are not bothered about it. It's not a big deal. Àwọn Nigerian men, some of them tó ṣì wá bí náà ló máa find it difficult. Wọ́n á máa kọ́lé sí Nàìjíríà, wọ́n máa ṣe kankan sí Nàìjíríà, wọ́n máa plan pẹ̀lú àwọn family wọn. They find it difficult to open up, to do things together. Why? Why? Here in this place, they are not bothered pé nǹkan tó ń ní, they own it together. If anything happen, tẹ́lifíkàlùkù bá ń lọ on their way, the law will take its course, they will share it, and they will be fine. They will be fine. But the greedy, greedy, greedy ti pọ̀ ní Nàìjíríà. Greediness black man, black men, greediness wọn pọ̀. Greediness wọn pọ̀. Ọmọ tí wọ́n bí gan wọn ní tọ́jú ẹ̀. A máa ṣòṣì kiri. A máa ṣòṣì kiri. Why will you, ìwọ tí wọ́n ṣe lóore, ìwọ tí wọ́n ṣe lóore, you be threatening people? Who the hell are you? Threatening tó threatening ẹni tó wá bẹ́ẹ̀, olójẹ́ kí gbogbo voice note ẹ̀ yìí jáde. O threatening ẹ̀, ó ló díà ẹ̀ pé wọn ò bí tó bẹ́ẹ̀ kó lọ gbé síta. Ó dẹ̀ ní òkè òun á sọ fún ẹ pé òun tó láti jẹ́ kí voice note ẹ̀ yìí kó jáde lọ, and that is the reason why it's outside. Èyí tí ọkọ ẹ̀ Àdìsá ṣe gan padà sí mo ní lọ́wọ́ níbi tó ti ń ṣépè ìranù, gbogbo èpè tó ṣẹ́ orí ẹ̀kọ́ ló máa dà lé ni. And you dey curse yesterday. Who God has blessed, no one can curse. O mọ̀ mí, tó bá mọ̀ mí ò tẹ̀ ní máa sọ pé òun curse, òun ṣépè. Ta ló fẹ́ ṣépè fún?
Folds ní àwọn curses wọ̀nyí, àwọn èpè yẹn padà sí ẹ lórí hundred folds. Ọlọ́kọ̀ márùn-ún. Èpè yẹn padà sí orí ẹ. Gbogbo èpè tó ṣẹ́ lánàá, orí ẹ ló dàlé. Orí ẹ ló dàlé. Onírọ́, oníwọ̀n edit voice note ẹ. Ta ló ní time láti edit rádaràda ẹ? Ta ló ní time? Ó tún parọ́, ó ní àwọn kan fẹ́ dìde. Yes, ó ní àwọn kan fẹ́ dìde pé wọ́n fẹ́ sọ pé ẹ we #JusticeForHer, àbí ó fẹ́ sọ something like that, pé they should release the whole voice note. Ó máa ń gbéra ẹ̀ ga, ó máa ń gbéra ẹ̀ síbi tí ò sí, ó máa ń fi pé òun wà ní special level kan. Mi mọ nǹkan tó wà, mi mọ level o ò dẹ̀ sí ní level kankan. As far as I'm concerned, lójú mi, lójú lọ́dọ̀ títa àwa wọ̀nyí, you are nothing, you are nothing. Gangan gbé the whole voice note síta, gbogbo voice note máa gbé síta ni, kò sí nǹkan tó lè ṣe. Tó bá fẹ́ wá fún, come to America, kó wá bá mi, I'm ready for you. What I am saying is, do the right thing. Ìwà ẹ, lọ túwà ẹ ṣe, torí ìwà tó ní kò dáa. Ìwà mọ̀náfìkì, ìwà rékèrèkè, ìwà ọ̀dàlẹ̀, ìwà gbọ́kọ́gbọ́kọ́, èrìkísí, fìníkìn fíníkìn. Tó bá ní àwọn tó tàgẹ̀ lọ́lọ́kọ márùn-ún, ọlọ́kọ márùn-ún ni ẹ́, ọkọ ọlọ́kọ ló dẹ̀ gbà. Yá, wọ́n ti divorce lẹ́ẹ̀mẹ́ta. Àwọn wo? Àwọn wo ló divorce? Ẹ̀ẹ̀kan ṣoṣo láti márì ní gbogbo bá a ṣe wálé ayé àti ìṣèkejì. Tó bá dá ẹ lójú, lọ wádìí mi. Mo ti fún ẹ ní gbogbo àwọn detail ibi tí wàá ti lọ wádìí mi. Abuja ni mo ti ṣe wedding ní 2011. I did that in A Class. A Class is an event center that wọ́n ẹ̀ṣẹ̀ open nígbà yẹn. It's a big place. One of the best in town in Abuja FCT. That was where I did my wedding. 1 million ni mo san fún ibẹ̀ yẹn as of 13 years ago. Yeah. Àwọn tí ó ṣe catering àti ibi tí mo lò. I'm someone that is very, I'm a Christian, I believe in God, I worship God very well. But the man serve nínú church mi. Graceville Church. That is my church in Abuja. Ó dẹ̀ sì wà níbẹ̀ títí dè ní. I was once in Summit Bible Church, owned by Dr. Andy Osakwe with his wife, where Pastor Tunde Ayeni was the resident pastor. I was there. Go and ask of me. I'm someone that wherever I am, I impact the place they know me. I am a worker in the church, I am in decoration department, and I am in video department. Mo máa ń cover service nígbà tí a bá ń ṣe service ní church. Go and ask of me. When I want to marry, I told my husband, his plan was for us to just do everything in America, and I say it's not possible. Mi ò lè kúrò ní church tí mo ti ń serve tán ti mọ̀ mí just like that. 'Cause nǹkan tó máa sọ ni pé ó kàn sáré tẹ̀lé ọkùnrin lọ. Mo ní everything has to be done rightly. And we did all the wedding. Wet, cut, sorry, white, cut and traditional. Gbogbo ẹ̀ la ṣe ní Naija. Tó bá fẹ́ gbọ́, kó gbọ́. So that I will know that I have done everything complete in Nigeria and everybody knows. You do what it worth it. Do something that worth it. And I was the one, like I said, that asked for that from my husband. So, and when we came in here, he filed for me as a fiancé. Fiancé is faster. Though we have married in Nigeria, but we don't want to do spouse because spouse will take a longer time. You fiancé lọ. Fiancé is just within 6 months. And that was 6 months yẹn ni wọ́n dẹ̀ fi everything ti parí.
And I came in here to join my husband. So I dey padà lọ ṣe, because when they bring you in as a fiancé, you have to marry your husband within 90 days when you enter the United States. Like I said, we've done everything in Nigeria, but we did not, he filed for me as a fiancé, even though I was pregnant when I came in. I was 7 months pregnant when I came in. So what are you saying? A dẹ̀ lọ sí kóòtù ní Georgia, a dẹ̀ tún ṣe ilé tó yẹ ká ṣe within 90 days tí mo fi wọ bí. So ẹni tó bá ń gbé fọ́ọ̀kì ibẹ̀ kókó kókó sì dànù, kó lọ báyọ̀ yẹn pé kó má máa fún ẹ ní fake news mọ́, torí fake news tó ń fún ẹ yẹn, òun ẹ ó ń fi embarrass ẹ ní torí. But anyway, bóyá àwọn míì ló ń bá wípé kì í ṣe mi ò mọ̀. But tó bá bòòlù wá kàn sọ pé Madam Posh àbí Mama Posh, wọ́n ní ó ti divorce lẹ́ẹ̀mẹrin, wàá kàn gbé síta sódà àwọn èèyàn á lè mọ̀ ẹni tó bá tó gbangba sùn lọ́yẹ́, tó bá tó gbangba sùn lọ́yẹ́. And it's not a big deal. Anything can happen tomorrow. Who knows tomorrow? I don't care. All I know is my own peace and my own happiness and my own fulfillment. Yes. Ìwọ ló ń rìn kiri. O kúrò nílé ọkọ kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin. Torí pé o ò lè keep it together. Òun ló ṣe ń sọ nínú voice mail pé èjìká ṣẹ̀ṣẹ̀ dó ẹ tán, aláìlójútì. Aláìlójútì ni ẹ́. So okó yẹn ló dà ẹ́ láàmú púpọ̀ bẹ́ẹ̀ tí wàá máa sá kiri. At least tí relationship bá bàjẹ́, wàá tiẹ̀ dúró, wàá fún ní time láti heal. Ó fún ní time now. Year wo ló marry? The first marriage tó ṣe. Year wo lẹ lò? Ọdún mélòó lè pẹ̀lú ẹ̀kẹ́ tó kúrò? Nígbà tẹ kúrò, ọdún mélòó lẹ fi dúró tẹ tó fi jump sí ìkejì? You will be talking and be insulting women. Women that are better than you ní ọ̀nà kọ̀nà. Ìjókòó sórí kìíní olóde better ju most of them. Ta ló better jù? Ṣé sátọ̀ yẹn ló gbé ẹ better jù wọ́n ni? Àbí iléeṣẹ́ tó dánlẹ̀? Kí ló mú ẹ better? Ìsọkúsọ ọ̀rọ̀ ló máa ń sọ náà. Wọ́n sì jáde ní the other time, ó ní káwọn kan torí wọ́n sọ pé àwọn ò lè ṣe second wife, pé wọ́n kan ṣé wọ́n jọ wọ́n ju ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin àbí márààrún tí Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ within a space of kìíní. Ó ti local jù, low self esteem ẹ̀ ti pọ̀ jù. Ta ni àwọn ìyàwó Ọọ̀ni? Ta ni wọ́n? Ta ni wọ́n? Ta ni wọ́n? You must respect women. That's it. You must, it's by force. You must respect women. Gbogbo àwọn elétò ti dàrú tí àwọn ọkọ wọn á gbé fídíò ẹ, á máa gbé wọn. Look at this video, look at this. Ó ń cause nuisance ní marriages àwọn èèyàn. Àwọn local bully, àwọn women abusers ṣe pé they already originally wọ́n ti bí wọn pẹ̀lú ẹ̀. Wọ́n wàá tún máa fún wọn ní agbára. Wàá máa dáná sí kó máa gbèrò sí so that as many women will be in your shoe, they will be in your status. Elékèé ni ẹ́, èké ló ń ṣe náà. Onírọ́, a máa rẹ́rìn ọ̀ràn orí ẹ̀rín irọ́, bitterness ló dẹ̀ wà ó rẹ́rìn irọ́, ẹ̀rín irọ́ mímọ́ ọkọ tó gbé dójú. Nonsense. Rádaràda a máa tó bá ti ń rẹ́rìn, you can see all the laugh is fake.
Ẹ̀jẹ̀ nǹkan ọkọ mi lé. Wọlé sùn tó jẹ́ wípé a kó èmi nìkan nínú sàárè. Ká máa béèrè lọ́wọ́ àwọn ìbéèrè lọ́wọ́ mi. Mọ̀ nípa ilé ibi tí wọ́n ti fẹ́ mi.
Orí.
How will I know that she's not the one? Ó wá dé level kan, mo bẹ̀rẹ̀ sí ní doubt ọkọ mi. There was a day mo sọ fọ́kọ mi, mo ní ẹ kàn fi package ìfẹ́ mi ni. Ẹ kàn sọ fún mi pé ìyáálé mi dáa ni.
Ẹnu ẹ ti dùn jù.
Ẹ kàn tàn mí jẹ ní. Ẹ ti mọ̀ wípé tẹ́ bá ba ìyáálé mi jẹ́ lọ́dọ̀ mi, mi ì nífẹ̀ẹ́ yín. Ẹ ti mọ̀ wípé tẹ́ bá ba obìnrin ẹgbẹ́ mi jẹ́, mi ò nífẹ̀ẹ́ yín.
Ẹ̀rí.
This woman is Wípé my husband is trying to convince me and he's trying to convince my ìyálé.
Kò lójú tì. You see?
Kò rí báyìí.
Kò lójú tì.
Ọ̀rọ̀ yẹn lọ.
No remorse.
So many text messages. There are some numbers that track. There is a particular number tó ṣépè fún mi, tó bú mi, tó sọ̀rọ̀ nípa ọkọ mi, tó ní kí n má fèsì o.
Wà where are the number?
A track ẹ̀, àdèmẹ́ni tó jẹ́. In all sincerity, àmẹ́ni tó jẹ́.
Ta ló jẹ́? Ta ló jẹ́?
A rí wípé is a devil within.
Ah,
Pẹ̀lú ẹ̀sùn, wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ fún ìyáálé mi.
Devil within.
Ìyáálé mi dẹ̀ ló máa put ẹni yẹn into check. I will put him, máa check ẹ̀. But this thing never stop.
What is it that never stopped?
Honestly, it never stop. Nígbà tó dé level kan, mo bẹ̀rẹ̀ sí ní ní impression wípé èjìká mọ̀ọ́mọ̀ ó ń parọ́ fún mi ni. This is what how it happened. Bí voice note yẹn ṣe jáde. A wà nínú ilé mi. Message yẹn kàn wọlé sórí fóònù mi. Picture ọkọ mi tí mi share online rí.
What's the big deal?
Yẹn wá gbé.
Kí ni big deal níbẹ̀?
Ọjọ́ yẹn, a dẹ̀ kó àwọn ọmọ lọ amusement park ni. Amusement park tá a dẹ̀ lọ, strictly family business ni. Ó wá mú picture ibi amusement park yẹn náà ti ya fọ́tò ọkọ mi. Wọ́n wá gbé tèmi sí lẹ́gbẹ̀ẹ́. Wọ́n wá kọ àwọn information kan tó jẹ́ wípé èmi gangan ò mọ̀ ń pa ẹ̀, tó jẹ́ nǹkan tó wà láàárín ìyáálé mi àti ọkọ mi. Bí mo ṣe kà á, mo rí wípé disappearing message ni. Bọ́ ẹni yẹn, ó rò wípé mo kọ̀. Ó ní bọ́n ṣe ń ṣe tó bá send disappearing message sí ẹ, o ò lè screenshot ẹ, o ò lè save ẹ. Tó bá dẹ̀ ti kúrò, àparẹ́ bọ̀. Oníbàwà ṣe ń ṣe, ó lọ́gbọ́n táwa ń dá sí.
Onírọ́.
Immediately, ọgbọ́n tí mo máa ń dá sí disappearing message, tí n bá fẹ́ lò as evidence, mo dá sí. Ká ní wípé mi ì save message yẹn ní ọjọ́ yẹn, wàláì, àwọn people yìí ti lé mi lé tán.
Ìbáwo?
Màá kàn máa ṣàlàyé ni.
O ní nǹkan tó o mọ̀.
Evidence. Ọlọ́run ní jẹ́ ká kó sí.
But olóòmọ̀ náà pé lẹ́ẹ̀rín ìyálé àtọkọ ẹ̀ ló ṣẹlẹ̀. Báwo ló ṣe wá mí pé I don't understand what she said.
Ẹni tó ṣọlẹ̀. Mo wá fi ọkọ mi, mo ní, "Have a look at this." Ọkọ mi kà á. Mo bá fárígá. Mo ní, "Now you can't convince me that this is not coming from my ìyálé." Mo ní, "Nobody can tell me." Mo yarí. Ọkọ mi ní, "Block that number." Mo wá block ẹ̀ lójú wọn. Bọ́n ṣe jáde tán, ìjẹ́ èèyàn wá gbé èmi.
Ǹjẹ́ Ah, sit down.
Ìjẹ́ èèyàn gẹ́gẹ́ ara. Ibi tí mo fi jẹ́ obìnrin wá dé.
Disobedient. Ní kíni?
Mo wá rò ó.
Orí.
Ọlọ́lá.
Ọgbọ́n ẹnu ẹ ti dùn jù.
It is exactly a year tí wọ́n ti ń drag ẹ lórí ọ̀rọ̀ yìí, tí wọ́n ti ń drag ẹ lórí ọ̀rọ̀ yìí.
Ta ló drag ẹ?
Tí àwọn èèyàn ti ridicule ẹ.
Ọ̀rọ̀ wo? I know her, my dear.
Ní sí nínú DM.
Ẹnu ẹ ti dùn jù. Ah, ah. Kí ló dé?
A ní
Fallacy.
Èpè, ìwọ lọ gbọ́kọ lọ́kọ, ìwọ lọ ṣe kinní kan.
Ẹ ọkọ lọ́kọ kọ́ ló gbà ní.
Tó pé fóònù mi ring, tí mo ní tí èjìká ní fóònù ẹ máa ring, mo ní ta ni? Ó ní kò gbórúkọ wá. Mo ní ẹ bá mi gbé. Béjìká dẹ̀ ṣe gbé nọ́mbà yẹn, èjìká ní, "Hello, this is our husband speaking. What can I do for you?" Ẹni yẹn dẹ̀ ní, "A fẹ́ dóyàwó yín, aṣẹ́wó ni, a fẹ́ dóyàwó yín ni, olórí burúkú ìyàwó yín, alájí." Those are the harassment tí mo máa ń gbà lójoojúmọ́. I've had
It's because of your ways. Because of your ways.
For the first time.
It's because of your ways.
Disobey ọkọ mi. Mo bá lọ síbi WhatsApp yẹn, mo unblock nọ́mbà kan ní kí n unblock.
Ó disobey bàbá ọkọ ẹ̀. Ó disobey ọkọ ẹ̀.
Mo bá
Ó lọ unblock number nígbà tọkọ ẹ̀ lọ.
Mo wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé
Lórí irọ́. Thank you.
Because I was convinced then that it was my ìyálé.
Lórí irọ́.
Wàláì, I was convinced then. Mo ní irọ́ ni Èjìká. Èjìká is just to protect pé kíjà má ṣẹlẹ̀ láàrin àwa méjèèjì.
Oh my God.
Bí mo ṣe dáhùn ẹ̀ báyìí ṣá, mo mọ̀ pé wọ́n ni.
Lórí irọ́.
Tó o bá ń fool anybody, o ò lè fool mi. Ó yá, dáná ọjà. Kí ló dé? Ó fẹ́ pa mí ni. Ṣebí second wife nìyẹn.
Kí ló ṣe fún?
How that voice note started. Tí ẹ bá rí àwọn àṣírí ńláńlá ńlá tẹ̀yìn gan ò tí ì gbọ́ nípa mi. Àwọn èébú ara tí ẹni yẹn bẹ̀rẹ̀ sí ní bú mi.
Let us see it. Where is it?
Ó ń sọ̀rọ̀ bí ẹni wípé yes, ìyáálé mi ló ń bú mi.
Ní kí ni?
Ó ń sọ̀rọ̀ bí ẹni wípé yes, Aisha ló ń bú mi.
How? Gbé e síta, jẹ́ ká rí evidence.
Ó wá ní òun máa lọ sórí social media. Òun máa lọ gbé àṣírí mi síta. Òun máa lọ gbé píṣọ ọkọ mi síta. Òun máa lọ sọ bí mo ṣe jẹ́ gbọ́kọ́gbọ́kọ́. Kíní kan dẹ̀ ni mo hate láyé mi, kéèyàn máa threaten mi. Ìbẹ̀rẹ̀ mi náà ti bẹ̀rẹ̀ sí ní fèsì. Ọ̀nà wo ni mo fi jẹ́ gbọ́kọ́gbọ́kọ́? Ṣebí second wife nìyẹn? Ṣebí ìyáálé wa ṣe mo bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀. Ṣé wá àwọn ọ̀rọ̀, àwọn voice notes tẹ́ ẹ rí yẹn, wọ́n join ẹ̀ ni.
Kí ni wọ́n join?
Mo ṣe sọ straight.
You see?
I have the voice note.
Hey, play it now. Play your voice note by yourself.
Wọ́n join ẹ̀.
Fọwọ́ ara ẹ̀ kó fi play ẹ̀ tán bá bí ẹ̀ dá.
Wọ́n join ẹ̀.
Tó bá tó orúkọ ẹ̀.
The only time tí mo bẹ̀rẹ̀ sí ní bú èbú ara ní ìgbà tí èèyàn kan bú mi, nígbà tí ẹni yẹn bẹ̀rẹ̀ sí ní bú mi léèbú ara, tó bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀tá àwọn.
Where is it? Show us. At least give us evidence for us to know.
Ìyáálé that was talking.
It's a lie. Tó bá ní wọ́n ń bú ẹ, at least show us one or two. Ara nǹkan tó sọ fún mi tó fi bú mi ní mi ìfẹ́ sọ gbogbo ẹ̀. So that we will know you are truthful. You are saying the truth because irọ́ ló ń pa. Fábù ẹ ti pọ̀jù, ó lè ó máa ń fàbù gan, fábù ẹ ti pọ̀jù. You know how to talk lies. Show at least one or two. Ó ti jókòó, ó ti plan ẹ̀ bó ṣe máa defend ẹ̀, bó ṣe máa wá ṣe damage control ẹ̀. Ó ti jókòó, ó ti plan ẹ̀. Ó ti mọ̀ pé okay, màá sọ pé ó bú mi náà ni. Gbé síta, show us evidence. Show us two tó fi bú ẹ. Because in the voicemail, if you guys remember, there was a place that the person say, "But I did not insult you." Only, you did not insult me. You did not insult me when you say my husband is gigolo. So what is other thing téèyàn yẹn sọ? What other thing tó fi bú ẹ? What other things? Báwo ló ṣe bú ẹ? Again, you have the right. Very deceitful, yes. Deceitful, yes. Oh, are very, very deceitful. You have the right to block this person. Ìwọ ló ní fóònù ẹ. Tọkọ ẹ ti sọ fún ẹ pé kò ṣe tó dẹ̀ ṣe ò dẹ̀ padà unblock ẹ. Oníjà ni ẹ, o like ìjà. Tó bá ti rí ìjà, inú ẹ ti dùn. Because you are a paranoid woman. You are arrogant. If not, tí o bá bẹ̀rẹ̀ tí ẹ ń sọ nǹkan tó o like, tó ń bú ẹ lè bú ara bẹ́ẹ̀ o mọ̀. You delete this thing and block the person up. I mean, àwọn tí mo ṣe bí òun block àwọn èèyàn lórí face, lórí page. Why can't you block this person on the WhatsApp? Why do you block him, her or him and later unblock after your husband left? Marriage counselor o ìsọnù onírọ́ onírọ́.
Ìyáálé that was talking. And I said it there. Mo ní nǹkan tèmi náà ṣe ń bú ẹ padà pé kó o má pa mí.
Ní kíni?
O ò lè pa mí. Mi ì ṣe lọ́run nítorí pé mo fọkọ. Ìyáálé wa ò pa ẹ́ nítorí pé wọ́n fẹ́ ẹ.
Anyway.
Mo ṣáà sọ bẹ́ẹ̀, mo náà lè pa mí. It's high time I fight for myself. Kí ló dé?
You guys see the drama. She dey tell you people say polygamous home is good, no wahala. Una don see wahala wey she dey for on just one year wey she dey that. Àṣírí ẹ̀ máa tú. Kò sí àṣírí ẹ̀dá kan tó lè bò tó bá ń ṣe àbòsí, tó ń ṣèkà. Because ó máa ń jáde, òun advocate fún polygamy. Òun àgbẹ̀mọdé ń sọ pé kò dáa, ìwọ ló dáa. But Ọlọ́run ti vindicate àwa báyìí, ó ti tú àṣírí. Ó ti jẹ́ ká rí nǹkan tó ń face. Just one year ló sì lò. Ó tiẹ̀ sì yẹ kó máa gbádùn ibẹ̀, kó sì máa gẹ̀ ẹ́, kó sì máa gbé ẹ ga ọdún kan.
Lórí o ti face problem tó tó yìí. So why are you coming out and saying it's good? You want to encourage as many women as possible to be in that trouble tó wà irú drama yìí. Gbogbo èèyàn kan ní ara ẹ̀ gba irú drama yìí. Kì í ṣe gbogbo èèyàn. Polygamous home, I say, is a war zone. You are campaigning for it, but you're just one year and ó ti mess it up, ó ti bú gbogbo ìyálé, ó ti ṣe rádaràda, gbogbo social media ti mọ irú status tí ìyálé ẹ jẹ́. So I'm asking you, does it even worth it? Fellow women, does it worth all this nonsense that you'll be struggling and stressing your life because you are marrying one man that does not respect you? A man that is happy over you, that you are in pain. That's what is happening in polygamous home. The man that's supposed to pamper you and show you love, you cannot do that because you are in competition with other fellow women of yours. And you people are fighting to see who is going to please him. Irony of life. No. Ẹ alábòsí ó kàn fọgbọ́n sọ yẹn ni. Because wọ́n ti máa sọ pé ó ti máa sọ pé òun ò lè gbà. Ó kàn fọgbọ́n sọ yẹn fún un ni. Ó kàn fọgbọ́n sọ síta sí ọ̀tá alábòsí ni. Yes, my dear. Polygamous home is a war zone. Tell me the advantage. Àwọn rí sọ. Àṣírí ẹ̀ tú nísìn.
Time I fight for myself. Kí ló dé? Mo ṣáà ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Òun náà cut tí wọ́n join tí wọ́n cut. Mo ní mo dẹ̀ mọ̀ wípé o ò lè fẹjọ́. Mo sọ̀rọ̀ yẹn, mo ní o ò lè fẹjọ́ mi sùn ọkọ. Because you have been denying all this while wípé o ò mọ nǹkan kan, ìwọ kọ́. Mo ní now tó bá lọ fẹjọ́ mi sùn ọkọ, tó bá fẹjọ́ mi sùn aráalé, ayé wa mọ̀ pé sọ ìwọ ló wà nínú òkùnkùn tó ń ta fà sí mọ́lẹ̀. I did that purposely because I want to fish that person out. I want to fish that person out. You understand? Ẹni yẹn wá bẹ̀rẹ̀ sí ní send àwọn voice note yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní send ẹ̀ sí àwọn ọmọ ọkọ mi, àwọn ọmọ ọkọ mi. Meanwhile, gbogbo àwọn ọmọ ọkọ mi lèmi náà send àwọn kinní yẹn sí. So gbogbo àwọn tó wá send ẹ̀ sí tó jẹ́ ará ilé wa, tó jẹ́ ẹbí ọkọ mi, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní gbé ẹni yẹn ṣépè because they know wípé ìyáálé mi ò lè ṣe é. Ṣé àwọn pé mi ni mi ìmọ̀ ìyáálé tèmi? Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé ìwọ tó fẹ́ dá ilé wa rú, tó fẹ́ ṣe kíní kan. Ẹni yẹn reply tó expect pé kò ń bá kò bá bó ṣe ń protect mi, bẹ́ẹ̀ náà ṣe ń protect ìyáálé mi.
Reply wo? Kí ló mean pé reply to expect? What does it mean?
Mo ní, "I have disobeyed you." Wọ́n ní.
Wọ́n káàtẹ̀ máa play à ń help ẹ̀ láti ní more view ni. Rádaràda ni. Gbogbo nǹkan tí mo ti summarize náà ni mo ti summarize. Kò lójútì, alárekereke ni. Ó wà arrogant, gbọkọgbọkọ. Ó wà violent. Yeah, that's just it. It takes someone with a low IQ, yes, to believe this balanced and blatant lie. Yes, it's all lies. Yeah, it's all lies. It's all lies. I'm telling you. So I'll see you guys. I'll see you guys. I'm going to release more video, voice notes. Yeah, I'll put them out. Even that's why I put it sáré jáde tó ṣe damage control yìí. Ìyẹn ò stop wa ká má release it. Yeah, I'm going to bring them out so that you guys can hear and see more of gbogbo àwọn rádaràda tó sọ. Yeah, you don't need to go after someone that you are not sure of. You don't need to do that. Yeah. Thank you so much, everyone. Love you. Bye.